They had told us the previous week that the governor said that before Friday the next week we will be released. So we were calm. But when the hearing started on Tuesday, they become so furious. So towards the end of that week, the commander came, said, "Principal, come." I was already shaking. I was already shaking because I know what that could mean. So immediately I got there, said, "See what your government has done. I'm going to kill one of you today." Hey, I just fell down, rolling on the ground.
Ẹ̀yin èèyàn, principal give testimony. Níbi tó ti ń give testimony, ibẹ̀ ni principal ti ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá tẹ́nìkan kò tí ì mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tí principal ń give testimony ní church, ibẹ̀ ni principal ti ṣàlàyé o gbogbo ohun tó ṣẹlẹ̀ sí wọn nínú igbó yẹn gangan gangan, ipa tí gọ́ọ̀mẹ̀ntì kó, bí gọ́ọ̀mẹ̀ntì ṣe ń bá àwọn tó wà ń bẹ̀ yẹn, ìyẹn commandant àwọn ará bí gọ́ọ̀mẹ̀ntì ṣe ń bá wọn sọ̀rọ̀, gbogbo ẹ̀ pátápátá òun náà ni principal ti ṣàlàyé. Ipa tí àwọn ọmọ ológun kó, táwọn èèyàn rò wípé àwọn ọmọ ológun wọn ṣe ní fire for fire, wọn ṣe confrontation. Ẹ wò ó, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí dáadáa. Kó tó di pé mo máa play ọ̀rọ̀ principal tán, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé fún wa, kí n ṣe summary díẹ̀ lórí nǹkan tí principal sọ. Principal ṣàlàyé, wọ́n nígbà tó di ọ̀sẹ̀ keje, pé ọ̀sẹ̀ keje yẹn, ìyẹn seventh week, pé ìyẹn ló burú jù, pé because pé week previous week, ìyẹn week tá a máa mú kó tó di week ẹlẹ́ẹ̀keje yẹn, pé àwọn bandits ti sọ fáwọn pé governor, bóyá government ni principal fẹ́ sọ, I don't know, bẹ́ẹ̀ principal ní pé governor sọ pé kí wọ́n release àwọn before next week Friday, ìyẹn ní previous week yẹn, bóyá bíi week 6 tó ti kó wọn. Commandant yẹn wá, ó ti sọ fún àwọn pé governor sọ wípé kí a release yín o títí Friday tó ń bọ̀, lọ́sẹ̀ tó ń bọ̀ o. Bẹ́ẹ̀ kí ló wá ṣẹlẹ̀ gangan? Principal wá ṣàlàyé wípé nígbà tó wá di seventh week yẹn, pé ṣẹ̀gẹ̀dẹ̀ wá gbiná, pé commandant yẹn kàn dé lọ́jọ́ kan ni, pé bó ṣe dé, ó kàn sọ fáwọn, ó kàn ní, "Principal, come." Principal ní àyà wọn ti já, nítorí pé kí ni tó bá ti lè ní pé "come", wọ́n ní àwọn ti mọ nǹkan tó mean bẹ́ẹ̀ yẹn, pé tó bá ti lè wá múyàn kan kúrò láàrin àwọn, àwọn ti mọ nǹkan tó mean. Pé nígbà tí commandant àwọn people yìí tó pè wọ́n pé, "Principal, ó yá, come," principal láwa àyà wọn ti já, pé ó wá sọ fún principal pé, "Wo bí o, ṣebí wọ́n ní ká release yín next week Friday tẹ́lẹ̀ bẹ́ẹ̀, ṣé nǹkan tí ìjọba yín tó ṣe fún wa, ṣé ó dáa?" Wọ́n béèrè lọ́wọ́ principal pé, "See what your governor has done." Bóyá governor, bóyá government náà fẹ́ sọ, but principal ò ṣàlàyé, ẹ̀hẹ́, kò ṣàlàyé nǹkan tí commandant àwọn ajínigbé yìí, kò ṣàlàyé nǹkan tó sọ gangan bẹ̀ tó ń ṣàlàyé wípé commandant wọn yẹn sọ wípé ṣé nǹkan tíjọba ṣe fún wa yìí, ṣé ó dáa? Principal ní àyà wọn ti já. Ó wá sọ fún wọn pé kí principal má worry o, pé lónìí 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 o, àwọn máa pa èèyàn kan. Principal ní àwọn wá ń bẹ̀, àwọn rò nílẹ̀ lẹ̀ pé, "À jọ̀ọ́ arákùnrin, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Tíṣà ọkùnrin méjì ni mo mean, ọkùnrin mẹ́rin ni mo kó wọnú igbó yìí lájọ dénú igbó yìí, pé ẹyọ kan, àmì ẹ ti pa méjì nínú wọn, méjì péré ló kù, ṣé ẹ tó bá fẹ́ pa nínú wọn lénìí ni?" Principal ní pé níbi tẹ́rù tí wọ́n ń ba àwọn jù òun ni wípé wọ́n ti lọ ń gbẹ́lẹ̀ already. Wọ́n ní bó ṣe ń gbẹ́lẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni àwọn tíṣà méjì tó kù tó jẹ́ ọkùnrin bọ́n ṣe bẹ̀rẹ̀ sí sunkún nìyẹn pé, "Màmá principal, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ àwọn people yìí, wọ́n mà ti ń lo shovel, wọ́n ti ń gbẹ́lẹ̀, wọ́n ti ń gbẹ́lẹ̀. Principal, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n." Pé tán bá dẹ̀ ti ń gbẹ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ti yé wọn ibi tí ọ̀rọ̀ ń lọ, pé ibi tán ti ń ṣe yẹn lọ́wọ́. Ẹ wò ó, gbogbo àwa táwọn fídíò yẹn àníjì sọfún ayé lágbára Ọlọ́run, ìṣiṣẹ́ Ọlọ́run, ààbò Ọlọ́run á máa wà pẹ̀lú wa o. Ẹ wá rí ibi tán ti ń gbẹ́lẹ̀ lọ́wọ́. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ rò bí bóyá àwọn ológun, àwọn rescue team, pé wọ́n ṣe kankan, pé gbogbo ìgbà pé àwọn air raid, as in bóyá helicopter, jet, gbogbo ẹ̀ ń kọjá lọ fà fò fà fà fà. So ẹ̀rù tí wọ́n ń ba àwọn ẹni yìí, wọn lè gbẹ́lẹ̀ mọ́, pé even oúnjẹ Wọn ò lè dáná oúnjẹ torí kí èéfín kó má bàa rú síta, torí pé àwọn ológun wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹu, tó ń lọ tó ń bọ̀. So àwọn eléyìí wọn lè dáná, pé ebi pa bastard sáwọn lára, torí pé wọn ò lè dáná mọ́, wọn ò lè ṣe any activity mọ́, pé even téèyàn bá fẹ́ yàgbẹ́, wọ́n á ní kó yàgbẹ́ síbi tó wà, tó bá fẹ́ tọ̀, wọ́n á ní kó tọ̀ síbi tó wà. Wọn ò fẹ́ any movement, àwọn gangan náà ò lè move. Ṣe rí pé àwọn ológun ṣiṣẹ́? Ṣe rí pé àwọn ológun wá ṣiṣẹ́, pé ó ò lè move, pé táwọn gangan, àwọn gangan fúnra ara àwọn tó bá fẹ́ tọ̀, àwọn ajínigbé yìí, táwọn gan bá fẹ́ tọ̀, pé àwọn gan ò ní lè move, wọ́n á rọra dúró, wọ́n á tọ̀. Tán bá fẹ́ yàgbẹ́, pé àwọn náà tán jí kó, pé àwọn náà tí o bá fẹ́ yàgbẹ́, wọ́n á ní kó yàgbẹ́ síbi tó wà, tó bá fẹ́ tọ̀, wọ́n á ní kó tọ̀ síbi tó wà, torí pé wọ́n ò fẹ́ any movement, torí pé kí ni? Air raid, torí pé gọ́ọ̀mẹ̀ntì, àwọn rescue team, wọ́n ti ń ṣe kí ni? Wọ́n ti parade gbogbo ojú ọ̀run pátápátá, tán ti bombard ibẹ̀. So àwọn gan ò lè, wọ́n lè dáná, wọ́n lè rìn, wọ́n lè yàgbẹ́, wọ́n lè tọ̀, torí wọ́n fẹ́ ní movement. Wọ́n tún wá ń sọ fáwọn pé wò ó, àwọn ọmọ tó ń ké yẹn, ẹ sọ fún wọn, ọmọ tó bá ti ké, a máa lọ pa ni lẹ́sẹ̀kẹsẹ̀, because wọ́n ní wọn ò fẹ́ kí ọmọ kankan kó ké, so that kò ní attract àwọn tó ń raid ní kinní ní òfurufú, pé so wọn ò fẹ́ kọ́ ọmọ kankan ké. Wọ́n wá sọ fún principal pé principal wa sọ fáwọn ọmọ yìí o, ọmọ tó bá ti ké, pé a máa lọ máa pa àwọn ọmọ yìí lẹ́yọ kọ̀ọ̀kan bí wọ́n ṣe ń ké yẹn, pé a lọ máa pa àwọn ọmọ yìí lẹ́yọ kọ̀ọ̀kan. Pé principal wá wò pé ah, wàhálà dé o, bí ọ̀rọ̀ àfa yìí, pé àgbákò mọ̀ dé, pé báwo làwọn ṣe fẹ́ control àwọn ọmọ kéékèèké kí wọ́n má ké mọ́. Now, another thing tó wá ṣẹlẹ̀ according to principal ni wípé time tán kó wọn yẹn, I mean, ní ìgbà tó di seventh week yẹn, tí air raid yẹn tó ti increase gan, wọ́n wá da polythene paper, ìyẹn bíi nylon, wọ́n dàbò wọn àti grass, so that kò ní wà visible sí plane tó ń lọ lójú ọ̀run. Do you get now? Wọ́n da nǹkan bò wọ́n mọ́lẹ̀ so that kò ní sí movement, so that àwọn yẹn máa rò bí igbó koríko ni wọ́n. So wọ́n da nǹkan bò wọ́n mọ́lẹ̀ ni sí abẹ́bẹ̀, pé no movement, no movement at all. So ẹ̀yin èèyàn, ẹ rí i pé ó lágbára. So ẹ jẹ́ kí n wá fi fídíò náà lẹ̀ kí a tó wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu principal gangan fúnra wọn. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu principal gangan. So màá ṣẹ̀ wá play àwọn fídíò tí àwọn èèyàn tó ti sọ̀rọ̀ sẹ́yìn pé bóyá àwọn ìjọba, bóyá wọn ṣe nǹkan kan. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, bá ṣe ń wo fídíò yìí lọ, ẹ bá mi wo ibi tán kọ subscribe sí nísàlẹ̀ yẹn, ẹ click lé lórí fún wa. Ẹ jọ̀ọ́, ọ̀fẹ́ ni subscription, wọn ò já owó yín. Ọwọ́ yín tẹ fi wá ń tẹ subscription yẹn fún wa, mo gbàdúrà fún yín lórúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sí o, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o, ẹ ò dẹ̀ ò ní fi roko lọ́gbà ẹ̀wọ̀n. Ó yá, ẹ jẹ́ ká wo fídíò náà.
Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. I bless the name of the Lord for this opportunity that I have. You cannot imagine how many times I have imagined this, how many times I have dreamt it. So I thank God but that God has brought it to pass. Lord, I am grateful. I'm going to be very brief. You know, I'm a woman of very few words, like my husband. So I'll just be very brief. But I cannot but stand in the midst of God's people to give glory unto the Lord. When we were there, we never knew that the world was praying for us. But I personally knew that Antioch was praying for me. I was so convinced that every Sunday, especially prayer Sunday, I will know that indeed prayers are being offered on my behalf and others. So I bless God that honored those prayers. He did honor it. He did honor it. So I'm going to cite just one instance. Apart from seeing the hand of God right from the beginning, the seventh week was the hardest for us all. That was when the troop increased their air raids. It was so intense and persistent that at a point, The fear of the bandits became secondary. We were just praying that missiles will not be accidentally dropped on us. But God kept us because we were so exposed, only covered with polythene bags and grasses. So amidst that fear, God consoled our hearts. And that week, it started on Monday. They had told us the previous week that the governor said that before Friday the next week, we will be released. So we were calm. But when the hearing started on Tuesday, they become so furious. So towards the end of that week, the commander came, said, "Principal, come." I was already shaking. I was already shaking because I know what that could mean. So immediately I got there, I said, "See what your government has done. I'm going to kill one of you today." Hey, I just fell down, rolling on the ground. I brought four men. There are only two remaining. You still want to take another one? I already know that the knowledge of the other two will continue to haunt me for a long time. I was just rolling on the ground. And unlike him, he became calm. He became calm. He said they should call me, that when he left our place, that I should come. He said, "Now that the government has been doing this, what do you want us to do?" I said, "What you asked for is beyond any of the victims' family. Just ask for what we can run around for." He said, "Okay, I will send your message." I thought that had gone. Later in the night, we started hearing shovels working. My men, the two of them, were shouting, "Mama, wọ́n mà ti ń lo shovel, a mà ń gbúròó shovel." Ah, mo ní wọ́n ń ṣiṣẹ́ kan lọ́wọ́ ni. I was crying as I was saying because we all knew what that meant. They were about to bury another person. So those two, they were shouting, they were pleading, "Mama, ẹ bá wọn sọ̀rọ̀." Ah, mama kẹ̀, kí ni mama fẹ́ ṣe? But to the glory of God, that night, they just asked us to move because they could no longer stay in that place. The area was so intense that if a child wants to ease himself, he will be asked to stay there. And they said, "Mama, principal, tell them we are ready to sacrifice any one of them if they make noise. They cannot kill all of us." How do you tell a 1 year, 3 months baby that do not cry? How do you tell a 2-year-old that you must not ask for food? Those period, they were not free to prepare food because they were afraid that smoke will rat them out. So we go hungry most of the time. But to the glory of God, we left that camp to the last camp before we were rescued and released. While I was there, apart from praying for God's release, I specifically asked for two things. One, I prayed that I will not meet an empty house. I knew how strong my husband's health is. So at a point when they told me that he has closed the line of communication, I said, "Uh-huh, something has happened to him. He wouldn't have done that on his own." So when we were rescued, I was so persistent that one of the armies had to put a call through to him that I should talk to him. So I knew God answered that prayer. The other thing I specifically asked was my health. The place was so terrible that anything could have happened that place. I just told God, my grave should not be numbered in the forest. And God helped me. We were in a place that when you are shaking with fever, the first question is, is it malaria you have or fever? And the solution is two tablets of paracetamol. At worst, Boska, or whatever they call that name. That last week on Sunday, because of the stress I had gone through in the seventh week, I broke down. My temperature was on the roof and I was shaking. So I just called one of them, the camp commandant, "Oga, can I have two tablets of paracetamol?" He said, "No problem." The woman sitting next to me said, "Mommy, this is not paracetamol." I said, "God will work with it." I used that paracetamol, and to the glory of God, to the glory of God, it was as if I was never having the symptoms of malaria. So God saw us, it was God's hand. The release was miraculous. Nobody, I cannot say this is what happened.
And just like that man in Luke who said, "Toh," they were asking him, "This man is a sinner, this man is this, this man is that." I said, "I don't know, but what I know, I was blind, but now I can see. I know that I was incarcerated for a period of time, and at the right time, God rescued me and brought me into the midst of my people." So I give glory unto the Lord. I thank God for what He has done. My family cannot thank Him enough. My whole life cannot thank Him enough. But I give glory unto Him. I thank God for this church. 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 We are grateful. We are grateful. We are grateful.
There is one testimony of the forest and one testimony of the city. I belong to the city. My wife belongs to the forest. Ẹ̀rí wa ọ̀nà méjì ló pín sí, ti aginjù àti ti ìgboro. Ìyàwó mi ni ó ní testimony aginjù, èmi ni mo ní testimony ìgboro. Àwọn tó sì mọ family wa dáadáa, wọ́n mọ̀ pé àì pariwo. It's a very quiet family. Lẹ́yìn ká ṣiṣẹ́ Ọlọ́run, ká padà sílé, tá a bá sì ṣẹ̀, ká bẹ̀bẹ̀, a mọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. But just like Brother Job said, what I dread most became my portion. I'm very sure pé tá a bá Google Wọlé Àlàmú sìn, story ò pọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, academics nìkan lèmi ti máa ń rò mi, but mo rí i pé even AI nísìn ó ti pọ̀ ju original lọ. We thank God, bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn. That's the first thing I want to say. The second one, ìkejì, ó ní pé ẹnikẹ́ni nínú wa tó bá wà nínú ìjọ kan tàbí òmíràn, kí ó forí balẹ̀ ní abẹ́ olùṣọ́ àgùntàn rẹ̀, torí pé wọ́n ní we are all needy people. Gbogbo wa la lè ṣubú anytime, gbogbo wa la lè nílò ìrànlọ́wọ́ anytime. Ẹni tí ò bá dẹ̀ forí sábẹ́, tí ò lóníbàáwí, tí ìjì bá dé, ó ṣeé ṣe kó máa bọ́ sínú wàhálà kan látinú wàhálà kan. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí ó fún mi lábẹ́ olùṣọ́ àgùntàn mi. Testimony àkọ́kọ́ nìyẹn o. Mi ò mọ bí ó ṣe jẹ́ tó fi jẹ́ wípé ìjínigbé eléyìí ó wá special tó bẹ́ẹ̀. It's an embarrassment to me. Wọ́n jíyàwó mi gbé àtàwọn yòókù. Within 45 minutes mo dé Ẹ̀sẹ̀lẹ̀. The general officer commanding of Second Mechanized Division was already there 30 minutes before me. The commissioner of police was already there 45 minutes before me. Two helicopters were already combing the forest one hour before I got there. It can only be God. And it's an answer prayer from my pastor and from every member of this association. That's the first testimony. The second one, àwa ọkùnrin ni mo sì fẹ́ direct testimony yìí sí. Ẹ mọ̀ pé alágídí díẹ̀ àwa ọkùnrin. Big boys don't cry, níta máa ń sọ nìyẹn. Ṣùgbọ́n tó bá dé ojú ẹ̀, big boy can become a small boy. Lálẹ́ ọjọ́ tí wọ́n gbé wọn, mo padà dé níbi 5. Mo wá bá reverend mi ní church. Mo ní, "Ọ̀gá, I will be strong." Àbí mo ṣe sọ fún mi, mo ní, "Ọ̀gá, I will be strong." But nígbà tá a ríra ní ọjọ́ kẹta àbọ̀jọ́ kejì, mo ní, "I thought I was strong," because that night was the longest night I ever lived. So àwa ọkùnrin, ẹ jọ̀ọ́, apart from living right, because téèyàn ò bá live right, tí irú challenge yìí bá dé, the devil will come and say, "Orí rẹ, you see yourself now." So that pain, ó máa bà ọkàn jẹ́ ju If you are living right lọ. The Bible said the devil is an accuser of brethren. I saw it graphically. Ìkẹta, nígbà tí ìyàwó mi wà nínú igbó, èmi àtàwọn arákùnrin yẹn a jọjọ ń chat for the first 3 weeks. Wọ́n á gbé threat wá, oríṣiríṣi threat. And immediately tó máa gbé threat yẹn wá, ó máa destabilize me. In fact, there was a day tí mo ń lọ fún check up tí wọ́n kàn send message sí mi láàárọ̀ ọjọ́ yẹn. By the time I got to the clinic, a lè ṣe check up mọ́ because tán bá lọ wo BP mi gbà yẹn, ó máa máa fò ní. So I went back home, and it was that day I decided wípé I will block these people. You can't kill me here and kill her there, so choose one. If you want to take, she's going to be with Christ. I am very sure of that. You cannot kill the two of us at the same time. And immediately I blocked them. They went to her. "Madam, your husband has blocked us. We are going to kill you." That one said, "You will not kill me in Jesus' name." So they left one cutlass. Wọ́n fi àdá kan sí ibi ọ̀dọ̀ rẹ̀. Bóyá wọ́n gbàgbé ẹni or something. I don't know what they meant. By the time tó padà dé, they were blaming each other or one another. Wípé ó fàdálẹ̀ kí madam principal para rẹ̀. Ìyẹn wá sọ fún wa wípé èmi ò ní pa ara mi, ẹ̀yin náà ò sì ní pa mí. I thank God for that boldness, because ní tí èèyàn bá fi ẹnu ẹ̀ sọ, ó ní weight. Finally, well, I won't call it embarrassment this time. I will call it answer prayers. Àwọn nọ́mbà kan wọ́n ń bá mi sọ̀rọ̀ tó jẹ́ pé mi ò mọ ibi tán ti rí nọ́mbà mi, especially from California and Los Angeles ní US. Ìkan lára wọn ló kọ proposal 12, I mean six pages. He sent it to me sí US Senate, and I was asking pé, ah, eléyìí náà, I don't know you. Where did you know me? And we have many organizations, NGOs tọ́lọ́run lò láti dìde ìrànlọ́wọ́. Àwọn kan tiẹ̀ wá tán ní pé láti Massachusetts wípé àwọn fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì yọwọ́ nínú negotiation, àwọn fẹ́ take over, but àwọn yẹn ní gọ́ọ̀mẹ̀ntì làwọn ní ṣe dealing pẹ̀lú. A dúpẹ́ lọ́wọ́ yín gan ni fún àdúrà tí ẹ gbà, fún ìdúróṣinṣin yín. Tí mo bá ń kọjá lọ ń gbòòrò, orúkọ ìyàwó mi màá máa gbọ́ nínú àwọn churches. Ah, in fact, we just thank God for everything. Ẹ má gbàgbé ẹ̀yin ọkùnrin tí mo sọ fún yín o, tọrọkùnrin ni mí. Ẹ jẹ́ ká lọ sínú MMU wa ní department tá a bá wà, ká bára wa sọ̀rọ̀ dáadáa. If you want to be a Christian, please be a Christian. If you don't want to be, it's better you go out so that you know that when challenges come, you are on your own. Àwọn èèyàn kan ní máa gbàdúrà àgbàdànù, wọn ní gbàdúrà àgbàdànù nínú ayé wa o. Finally, mo fẹ́ kà láti, sorry sir, mi ò lọ seminary, but mo máa ń ka Bible dáadáa. Ní Psalm 126, that's common verse, common Psalms, the joyful return of Zion, the joyful return to Zion. Verse 2 says, "Then our mouth was filled with laughter and our tongue with singing. Then they said among the nations, 'The Lord has done great things for them.'" Ibi tí mo ti fẹ́ parí testimony mi nìyẹn. The nations said, "The Lord has done great things for us." The first 25, 30 years of my life, I lived it in the mosque. For people who don't know, I was an imam. I was the second in command in University of Ibadan when I was an undergraduate student. But when this thing happened, mo wá wò pé, ah, ẹ wá o, kí leléyìí? It has been rosy since 1990 thereabout tá a ti gba Jésù yìí.
Eléyìí fẹ́ lágbára díẹ̀ o. And you know the first set of people that visited me? The Muslim community of Oyo State. The second set of people that visited me were the Muslim community in Lautech. It was like a flash. Well, I don't know what it means, but we can add one to one and see what is happening. But the prayer of the saints availeth much. Thank you very much.
Ẹ̀yin èèyàn, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn kan tún ṣì ń pe ìjínigbé Oríire Local Government àti bọ́n ṣe lọ rescue àwọn tíṣà àtàwọn akẹ́kọ̀ọ́ yẹn ní content? Anyway, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Nǹkan méjì ni mo fẹ́ sọ̀rọ̀ lé nínú fídíò yìí. Mo gbàdúrà fún wa, àní rí wàhálà lórúkọ Jésù, lágbára Ọlọ́run o. Now ni wípé, ǹjẹ́ ẹ mọ̀ wípé principal school yìí, wọ́n ti láwọn òṣìṣẹ́ olùkọ́ mọ́ o? Bẹ́ẹ̀ ni, wọ́n láwọn òṣìṣẹ́ olùkọ́ mọ́. Number two, àwọn tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé yìí, ṣé ẹ mọ̀ pé èrò wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé wọ́n fẹ́ máa pa àwọn ẹni lẹ́yọ kọ̀ọ̀kan lójoojúmọ́ kíjọba lè tètè dá wọn lóhùn? So gbogbo àwa èèyàn tá à ń sọ wípé ẹn sójà kan ló gbà wọ́n lẹ̀ kínní kan, tí wọ́n bá dárú ọgbọ́n tán dá, nǹkan táwọn ẹni fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ máa pa àwọn ẹni díẹ̀díẹ̀ kan, máa fi fídíò ẹ̀ ránṣẹ́ sí ìjọba pé tẹ̀ bá tètè dá wa lóhùn, àtúpà míì lọ́la. Gbogbo ẹ̀ náà ni mo máa ṣàlàyé fún wa nínú fídíò yìí. Fine, principal tí wọ́n ní àwọn òṣìṣẹ́ mọ́, kí ló fà á? Ni wípé psychological trauma lolóyìnbó ń pè é. Bẹ́ẹ̀ ni, psychological trauma lolóyìnbó ń pè é. Ni pé bí wọ́n ṣe jí wọn gbé yẹn, kò sí ọjọ́ tí wọ́n máa lọ sí school, kò sí ọjọ́ tí wọ́n máa lọ sí school tán máa dénú ọ́fíìsì wọn yẹn tó jẹ́ pé wọn ò ní máa ro bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀. Tó bá ṣe ń rò, làyà wọn máa máa já. Bọ́n bá ṣe ń rò, làyà wọn máa máa já. Another thing ni wípé tó bá tún ti rí anywhere tó jọnú inú igbó, tó jọnú forest, anytime tó bá ti rí, tí ìyá ìbá ti rí, tó bá tiẹ̀ wo inú igbó ẹ̀yìn school wọn lásán, àyà wọn máa máa já. Tó bá wo gbó inú igbó ẹ̀yìn school wọn, wọ́n máa wò pé, ah, ìbínú kó wa gbà. Ó máa máa jẹ́ kán rántí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí. So psychological trauma ó ti ń affect ìyá yìí, so a lè blame wọn. Màmá ti lò 28 years níbi iṣẹ́ ìjọba, ó kù bíi 7 years kí wọ́n retire kán lè gba gbogbo àwọn benefit wọn, ṣùgbọ́n màmá ní pé àwọn òṣìṣẹ́ olùkọ́ mọ́. So kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa happen? Ṣé wọ́n máa post màmá yìí sí ibòmíì ni, àbí ìjọba máa change iṣẹ́ tó ń ṣe, wọ́n máa post wọn sí another ministry? So people are still waiting to hear that from the government. Ẹni tó bá mọ meaning psychological trauma, ẹ jẹ́ kí n kú sáré ṣàlàyé díẹ̀ fún wa. Mo ní èèyàn kan tó jẹ́ pé láti kékeré ló ti jábọ́ látòrí upstairs. Ǹjẹ́ ẹ mọ̀ pé láti ìgbà yẹn, ẹni jẹ́ ẹni tó close mọ́ mi. Tá a bá wá sí Èkó, ẹni yìí níbi bíríìjì Berger yẹn, tá a bá gbé mọ́tò wá, tó bá jẹ́ pé àwọ̀ mọ́tò ni, kò lè gorí bíríìjì Berger yẹn kó cross. Gbogbo àwa tá a máa ń lọ sẹ́kọ̀ọ́ dáadáa, ó ní pé tóun bá ń wọlẹ̀, ẹsẹ̀ òun máa máa gbọ̀n bíi pé òun fẹ́ jábọ́ ni. Ìgbà tẹ́ni ní opportunity láti travel, torí pé kò lè gun plane ni ò ṣe lọ. That trauma, that fear is still there, torí pé kò lè gun plane, pé torí plane máa wà lókè. Kò lọ o, ẹ̀yin èèyàn, kò lọ o, kò lọ rárá rárá rárá. Ibi bíríìjì Berger náà, nígbà tí kìíní ta bá débẹ̀, kò lè gun bridge. Ó máa fẹsẹ̀ lọ gba ìsàlẹ̀. Ó prefer kó lọ fẹsẹ̀ gba ìsàlẹ̀ níbi tó ti máa fẹsẹ̀ cross ju pé kó gun orí bridge kó fi cross lọ. So ara nǹkan tá à ń pè ní psychological trauma, nǹkan tó bá ti ṣèyàn rí, ó máa máa rányàn, as in anytime tẹ́ni yẹn bá ti ronú sí, àyà ẹ̀ máa máa já. Ìgbà míì ó lè sọ̀yàn dìdàkudà téèyàn ò bá ṣọ́ra. Ẹlòmíì wà tó jẹ́ pé psychological trauma ó lè jẹ́ kó máa dá sọ̀rọ̀. Woman kan wà tí olè wá sílé wọn ní time yẹn, tó jẹ́ pé olè yẹn, aṣọ black ló wọ̀, tó ń na ìbọn sí lórí. After incident yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé woman yìí, anywhere tó bá ti rí aláṣọ dúdú, ẹni tó bá wọ black black, ó lè máa tọ̀ sára, kó máa gbọ̀n láìsí nǹkan kan tó ṣe. Tó bá ti rẹ́ni tó wọ black black, wàhálà ti dé. Ẹni tó wọ black black, wàhálà ti dé ni. Ó máa máa gbọ̀n ni, ó lè máa tọ̀ sára. Ó ìgbà míì wà, ó ti rẹ́ni tó wọ black black tó jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ó bẹ̀rẹ̀ sí rí menstruation ẹ̀. Kẹ́ lè mọ nǹkan tí psychological trauma tó ń cause. So ara nǹkan tó ṣe màmá yìí nìyẹn. Then ẹlẹ́ẹ̀kejì tí mo la fẹ́ sọ̀rọ̀ lé, àwọn agbénipa yìí, wọ́n èrò wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wípé bíjọba ò ṣe tètè dá wọn lóhùn, ẹ̀ àṣírí yẹn ṣẹ̀ wá ń tú ni. Wọ́n fà wá máa mú àwọn ẹnì kan, máa pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, pé Ìjọba á fún yín ní 72 hours. Tí ẹ bá ti send, àtúnmẹ́lòmíì àtúnpa. Tán bá tún ti pẹ́ lòmíì tán, a tún fún yín ní iye ọjọ́ báyìí. Tẹ́ bá ti dáhùn, wọ́n á tún mẹ́lòmíì, wọ́n á tún pa, wọ́n á fi fídíò ẹ̀, wọ́n á fi ránṣẹ́ sí ìjọba. Ìyẹn ló fà á tí ìjọba náà fi lọ kó gbogbo àwọn family wọn lóríṣiríṣi, tíjọba fi sọ fún wọn pé ó yá, ẹ jẹ́ ká ṣe video call. Náà bá fi kinní yẹn hàn wọ́n pé ó yá, ṣe é mọ àwọn ẹni tó wà ń bí? Wọ́n á ní à àwọn mọ̀ wọ́n. Yorùbá ní abẹ́ni lórí àṣẹ́wò náà kò fẹ́ jẹ́ kán fi dà, kò fẹ́ jẹ́ kán mú dà kọjá lórí òun. Àwọn tó ń pààyàn, àwọn ò fẹ́ kán pa family àwọn, àwọn náà tiẹ̀ mọ̀ bó ṣe ń rí lára. Náà bá ní pé ó dáa, náà bá jọ negotiate, ẹ kó àwọn èèyàn yín bí kẹ́kọ̀ọ́ àwọn. Ok, anyway, ẹ jẹ́ kí n fi fídíò ilẹ̀ ká tún gbọ́ lẹ́nu bàbá mi Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà. Ẹ̀kẹ́yìn náà tún gbọ́ explanation wọn lórí ẹ̀. Ṣùgbọ́n bá a ṣe ń wo fídíò náà lọ, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ bá mi click lé subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ fi bá wa tẹ subscribe, ẹ ò ní fi gbé ọmọ sí, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o. God bless you.
Àwọn tí wọ́n wá kó àwọn ọmọ léèwé àtàwọn tíṣà yìí, bóò ní ẹ ṣe bẹ̀rẹ̀ plan ẹ̀? Bọ̀dá láti sọ fún yín pé láti inú oṣù kejì ẹni ẹ ti ń plan bí wọn ó ṣe wá kó àwọn èèyàn o. Kì í ṣe nǹkan tí wọ́n rò lálẹ́ àná mọ́júmọ́ òní tí wọ́n sì ń gbọ́ ọ̀nà Ọ̀yọ́ State bọ̀. Ẹ wo láti inú oṣù kejì títí sínú oṣù tí wọ́n gbé àwọn ọmọ àti inú oṣù tí wọ́n wá gbé wọn jù ú lẹ̀. Ṣé wọ́n dojú ìbọn kọ wọ́n ni? Ṣé wọ́n yìnbọn mọ́ wọn ni kí wọ́n ó tó kó àwọn ọmọ lẹ̀ àbíbò?
Ẹni ṣeré kó múra sílẹ̀.
Nígbà tí ìbọn wá ń lọ lákọlákọ, bó ò ní bó ò ṣe ta já bá àwọn ọmọ, bó ò làwọn ọmọ bí ò ní kankan ò ṣe kú nù wọn. Gbogbo ẹ̀ lẹ́gbọ́ lálẹ́ yìí. Ṣé wọ́n gba ransom, wọ́n fún wa lówó ni wọ́n wá tú àwọn ọmọ lẹ̀, àbí wọ́n ráwọn ọmọ gbà ń tipátipá lọ́wọ́ wọn? Alẹ́ ilẹ̀ gbọ́, kò ní í dọ̀la.
Ẹ̀dá tó ló pọn ìka ọmọlàkejì.
Ó pẹ́ títí ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀. Ẹ má má ṣe o, ìkà òṣùwọ̀n. Ẹ má má ṣe o, ìkà ọ̀dá.
Mọ̀rá dòdò mọ́jà dòdò ń dò ó, mọ̀ mọ́wọ́ dòdò mo fi pọ́ ọmọ ń dòdò ń dòdò, ọmọ ń dòdò ń fi dòdò dòdò ṣeré. Bàbá olódòdó dé, ọmọ ń dòdò bẹ́ẹ̀ lu dòdò dé Ọ̀yọ́. Ọ̀sáré títí ọkọ̀ lùyà oníyọ̀, ó ṣubú lọ lọ́yọ́. Ọpẹ́lọpẹ́ bàbá ọlọ́mọ yọyọ tí ń gbọ́yọ̀ tọyọ ìyá oníyọ̀ nínú ìyọnu. Ọ̀sẹ́ni ọmọ wípé ilẹ̀ ní í yọ òun, ilẹ̀ mọ́ yọ̀ mí o. Ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí alápò òkà àìbínú orí ká fi fìlà dé bàdí. Olódùmarè, ìbà rẹ lálẹ́ yìí. Olódùmarè agọ̀tún, ọba tẹ́rí lẹ́gẹ́lẹ́gẹ́ tó forí sagbèjì omi. Àmọ́ lọ àmọ́ yà, ẹ má jẹ́ kí tẹnu ọ bọ́, ẹ má jẹ́ kí tilẹ̀ ọ dànù, ẹ má sì jẹ́ kí tilẹ̀ ọ pọ̀ ju tẹnu lọ. Bá a bá ń sọ̀rọ̀ nípa ìwádìí ọ̀rìn kí ni wí tí mo rí nípa bí ẹ ṣe gbé àwọn ọmọ yìí lọ, àṣírí kan mo kọ́kọ́ sọ fún yín o. Láti inú oṣù kejì bí wọ́n sì ṣe bẹ̀rẹ̀ rẹ̀, àwọn ẹgbẹ́ ajàjàǹgbara kan, àwọn ẹgbẹ́ esin ọ̀kọ́kú àbí mélòó wọ́n dá a lẹ̀. Wọ́n kó kínní platform tí wọ́n máa ń ṣe lórí fóònù yẹn, wọ́n kó jọ, wọ́n ń ṣàyìn àwọn èèyàn sí. Gbogbo ìwọ tí ọmọwọ́tọ̀ ọ̀mẹsẹ̀ tó ṣàdédé rí group kan tí wọ́n sign rẹ fún group tí wọ́n náà ó kò rí bọ̀. Ọlọ́run má jọ sign group tí wọ́n fi rán ọ lẹ́wọ̀n. Ọlọ́run má jọ sign group àwọn tí wọ́n ń wá o. Wọ́n dá kan group lẹ̀ lórí fóònù, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ láti bẹ, wọ́n ti ń plan gbogbo bí wọ́n ó ṣe rìn. Hey, kábíyèsí Olódùmarè, nǹkan mọ̀ ń bẹ lábẹ́ ọ̀run o. Ṣé ẹ gbàgbé pé mùjísà tá a kọ́kọ́ rí ni pé wọ́n dú Mr. Oyèdòkun? Kí ni ẹ̀ṣẹ̀ wo ni Mr. Oyèdòkun ṣẹ̀ tí wọ́n fi dúnbú ẹ̀? Níbo Mr. Oyèdòkun wà tí wọ́n fi lọ mú un tí wọ́n fi dúnbú ẹ̀? Sáwọn ọmọ yẹn ń wo ni àtàwọn tíṣà bí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ kọ́ o. Ibì kan náà wọ́n káwọn ọkùnrin àti obìnrin sí, ọkùnrin àti obìnrin lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n wá fi nǹkan dì wọ́n lójú.
Wọ́n di nǹkan mọ́ wọn lójú débi pé wọn ò lè mọ bí àwọn wà. Ẹ̀ṣẹ̀ tí Mr. Oyedokun ṣẹ̀ tí wọ́n fi pa á ní fanáfanṣu ni wípé nígbà tí wọ́n kó wọn sórí mansíìnì,
Múra sílẹ̀.
Ẹni jẹ̀ka kó múra síta, àtọ̀rẹ́ àti ìka ìka ò ní fẹ́.
Kí wọ́n tó kó wọn, wọ́n sọ pé kí kálukú yọ̀ǹda kó kó fóònù ẹ̀ wá. Wọ́n ní Mr. Oyedokun ò fi fóònù tiẹ̀ sílẹ̀. Ẹni tó wá gbọ́n lórí mansíìnì, bóyá fóònù Mr. Oyedokun ríǹgì, ṣé mọ̀ pé tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, kálukú ọmọ pé lákọlákọ ń bolẹ̀ wà.
Ẹ̀dá tó rọ.
Ó pẹ́ títí ọmọ.
Kò lè gbé fóònù, ṣùgbọ́n fóònù ń ró lákọlákọ lọ́wọ́ ẹ̀ nínú àpò ẹ̀.
Ìka òsùn. Ṣé ìka ọ̀dá?
Bí wọ́n sì ṣe dénú igbó tán, lẹ́ni tó gun mansíìnì àtàwọn ikọ̀ ẹ̀ iṣẹ́ ọ̀kọ́kú tí wọ́n gbé wọn lọ sọ pé òun fura pé fóònù ń bẹ lára Oyèdòkun. Eré ni àbí àlọ́, wọ́n kọ́ bàpò ẹ̀, wọ́n bá fóònù, wọ́n sì bí léèrè wípé nígbà wọn ní kálukú fi fóònù ńlẹ̀, ọ̀gbọ́n ni ó lóun ọ̀mọ̀gbà náà tí wọ́n ní wọ́n fi fóònù ńlẹ̀. Inú bí ọ̀gá wọn pátápátá. Ó ní bóun ọ̀bá tiẹ̀ ní pẹ́ nìkan kan, òun ó fi ọjọ́ òfin káwọn èèyàn ó lè bá a mọ̀ wípé kódà kéèyàn máa parọ́ lórí fóònù tó wà lápò ẹ̀. Lójijì wọ́n mú kúrò láàrin àwọn tí wọ́n kó sí. Wọ́n ti kó wọn bìkan náà, wọ́n ti faṣọ dì wọ́n lójú, wọ́n sì mú un lọ. Wọ́n ló bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, kódà ó fọlọ́n bẹ̀ wọ́n. Wọ́n ní wọn ò gbọ́, ọ̀gá wọn ti fún wọn ní ọ̀dà pé kí wọ́n lọ yanjú ẹ̀. Wọ́n mú un débi tí wọ́n ti yanjú ẹ̀.
Wọ́n lé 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 wọn bá.
Wọ́n gbọ́ tí ń pariwo lọ, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́. Ẹ ariwo làwọn ọmọ iléèwé ẹ̀ gbọ́ àtàwọn píríncípà.
Wá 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 wọn rí.
Wọ́n gbọ́ ariwo, gbọ́ ariwo títí títí.
Ọ̀tọ́ mi bá wọnú àgbọ̀.
Nígbà ọ̀dẹ̀ kan, ariwo yẹn lọ òkè lálálálálá. Àyún ni wọ́n rí wọn ọ̀rá bọ̀. Ó tó bí wákàtí kan nìkan nínú àwọn ọmọ esin ọ̀kọ́kú yẹn níwà ń jó ní bí ìgbà téèyàn ń yayọ pé wọ́n ti mú kan balẹ̀ nù yín. Wọ́n ní ní kọrin ní jó. Wọn ò tú wọn lójú lẹ̀, wọ́n dè wọ́n lẹ́sẹ̀, wọ́n dè wọ́n lọ́wọ́. Bí wọ́n bá fẹ́ yàgbẹ́ tàbí wọ́n fẹ́ tọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀ wọ́n ní pé ẹ dákun, ẹ jọ̀ọ́. Ọ̀kan tí wọ́n tọ́ wà nínú ara àwọn tó gba òmìnira nínú àwọn tíṣà ló ròyìn báwọn tó ròyìn ogun o. Kò dé ní Mr. Oyedokun bóun ṣe lọ́nu. Wọ́n yanjú ẹ̀, wọ́n sì pa fáìlì rẹ̀ déwájú Ọlọ́run. That was the end of Mr. Oyedokun. Ẹni tó ti ṣe tíṣà ṣe tíṣà, kábíyèsí Olódùmarè. Ní gbogbo àwa tá à ń gbọ́ mi lálẹ́, èèyàn mélòó ló ra bisikíìtì tàbí èèyàn mélòó nínú yín ló ra ńkásífù tó rántí tíṣà rẹ̀ tó dáa sí nígbà tó wà ní primary school? Èèyàn mélòó ló béèrè ilé tíṣà rẹ̀ tí ń bẹ ní second nígbà tí ó wà ní secondary school? Èèyàn mélòó, ọmọ iléèwé mélòó ni wọ́n jọ sowọ́pọ̀ wípé kí wọ́n rántí ọjọ́ òbí principal àwọn kan, kí wọ́n sọjọ́ òbí fún un? Sọ́run wá lè rí tíṣà wà ní. Tíṣà ẹlẹ́ẹ̀kejì, kí lòun ṣe tí wọ́n fi pa á? Wọ́n ti ń bára wọn sọ̀rọ̀ ńgbà náà. Ìjọba àtàwọn agbésùnmọ̀mí ti ń sọ̀rọ̀ ńgbà náà. Ọ̀rọ̀ tí wọ́n sì ń jọ ń sọ ńgbà yẹn ni pé bí wọ́n ó ṣe tú àwọn ọmọ ẹlẹ̀. Gbogbo ìgbà tí ìjọba ò sọ nǹkan kan o, oníkan ń lọ lábẹ́lẹ̀. Lójijì, ọlọ́gàá wọn tún bínú jọ́ kan wípé àwọn sọ́jà ń súnmọ́ wọn pọ̀ jù. Wọ́n ti wọ́ọ̀nù o pé bí wọ́n bá ti súnmọ́ wọn, àwọn pa gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀ wọn. Lábẹ́ bẹ́ẹ̀, ìjọba wa lo nǹkan tá à ń pè ní native intelligence. Wọ́n pa àwọn tó ní native intelligence, wọ́n pa á pọ̀ mọ́ high technology. Káwé àfọ̀ káfọ̀ àwí. Wọ́n tún nà ọmú tíṣà kejì, wọ́n dúnbú ẹ̀. Ẹ ní fẹ̀yìntì sunkún ọmọ lálẹ́ yìí o, ẹ ní fojú sunkún ọmọ o. Gbogbo ẹ̀gúsí, gbogbo ọwọ́ tó bá ṣẹ̀gúsí ní ọjọ́ bẹ̀rẹ̀.
Ọmọ tó lè bàbá kàkà lọ.
Nǹkan ò ní ṣe yín o.
Gbọ́ bá kù dẹ̀dẹ̀ tẹ́ jẹun ọmọ, Olódùmarè ò ní gbọmọ náà lọ yín.
Wẹ́wà wọn ò pé. Tó bá dá ọwọ́ sọ kò fẹ́.
Ẹ mọ̀ bá ń ṣe àkíní yìí o 11 times. Wọ́n kàn fẹ́ fi mọ àwọn olólùfẹ́ mi tòótọ́ ni. Tọ́ ọ bá ti ṣí ààrẹ pé mo ti ṣí ààrẹ o, kó o fira rẹ hàn. Kò sówó mbẹ́ o. Àbí ọmọ adé mo jẹ́rìí ẹ̀, ó ti ṣe ààrẹ. Confam olólùfẹ́ nìwọ. Mo mọ̀ ọ́ dáadáa. Mo mọ̀ ọ́ bí ìgbà tí èèyàn dówó mọ̀ nínú olólùfẹ́ mi. Wọ́n mú kejì balẹ̀. Àwọn ìjọba náà wá ní bí kìíní ṣe ń lọ ìjọ kọ̀ọ̀kan kí wọ́n pa àwọn ẹni ìtàn báyìí. Níbẹ̀ ni native intelligence ti wọlé. Nínú fóònù tí wọ́n fi ń bá wọn sọ̀rọ̀, nínú fóònù nọ́mbà ọwọ́ wọn, wọ́n track ẹ̀ pẹ̀lú àṣẹ àwọn ọlọ́pàá. Wọ́n sì mọ gbogbo ibi tí wọ́n fi tẹlifóònù yìí bá sọ̀rọ̀. Wọ́n sì wọ bàálù lọ, wọ́n sì ń lọ kó àwọn èèyàn wọn. Nígbà tí wọ́n wá kó àwọn èèyàn wọn tó tẹ́jọba lọ́rùn, ìjọba wá láwọn fẹ́ bá wọn ṣàdéhùn, àwọn fẹ́ bá wọn sọ̀rọ̀ lórí fídíò, àwọn fẹ́ bá wọn sọ̀rọ̀ lórí fídíò call. Tí wọ́n bá ti bá wọn sọ̀rọ̀ lórí fídíò call, ní tí wọ́n bá fẹ́ gbà kí wọ́n já wọn gbọ́.
Ẹja tó ká mọ́ kó gbà fọlúwa.
Wọ́n gbé fídíò, ìjọba náà gbé tiẹ̀ fídíò. Wọ́n wá ń sọ àwọn èèyàn wọn, wọ́n fún wọn.
Nítọwọ́ tẹsẹ̀ là ń kà wọnú.
Sẹ́ẹ̀mẹ́nì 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 sẹ́ẹ̀mẹ́nì.
Ẹja tó ká mọ́ kó gbà fọlúwa.
Àwa lè èèyàn lọ́wọ́ yín, ẹ̀yin náà lè èèyàn lọ́wọ́ wa.
Ẹjọ́ ẹ máa ṣe pẹ̀ka.
Tí ẹyọ kan bá kú, tó bá tún kú nínú àwọn èèyàn tó wà lọ́wọ́ yín, gbogbo àwọn tẹ́ ń wò yìí, ẹ máa sunkún wọn o, àwọn náà ti lọ nìyẹn o.
Tó fẹ́ lọ gbé kòkòrò wá dé ń kọ́ra kù.
Àṣì abẹ́ni lórí kì í fẹ́ wọn ó mú dà lọ nípàkọ́ ọ̀hún.
Oní máa ń tẹ́ àtẹ́ra ẹ̀ kíá.
Àṣé agbésùnmọ̀mí, àṣàwọn náà, àṣé wọn ò fẹ́ kéèyàn tí wọ́n kú.
Ilé orin Tó lọ bó ní mọ̀.
Bí wọ́n ṣe dájú tó, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn nípakúpa, ọwọ́ wọn rọ, wọn ò lè ṣe nǹkan kan mọ́. Ọwọ́ adẹni tí ọ̀rẹ́kùn àtẹni tí ọ̀tá òkèèrè làwọn méjèèjì ó ti máa gbúrò ara wọn. Wọ́n ní kí ni ìjọba ń fẹ́?
Ààrẹ tó ń kọ́ni
Ìjọba láwọn èèyàn tó wà lọ́dọ̀ yín, àwọn fẹ́ ní fọnáfọnṣúkẹ́ ẹ̀kọ́ wọn lẹ̀. Ìtàpé o ìjẹ́jìnà, ẹ kó àwọn èèyàn ọwọ́ yín lẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ fojú sunkún gbogbo àwọn tó wà lọ́dọ̀ ọ̀wá yìí o. Kábíyèsí Olódùmarè. Ọwọ́ àwọn agbésùmọ̀mí rọ́, ọwọ́ àwọn rọ, wọn ò lè ṣe nǹkan kan mọ́.
Ẹ̀yin ará bí.
Ìjọba farahàn wọ́n pé eléyìí èé ṣerémọdé o. Kábíyèsí Olódùmarè.
Máa jájà o.
Wọ́n ní kí ni ìjọba ń fẹ́? Ìjọba láwọn èèyàn tó wà lọ́wọ́ yín làwọn ń fẹ́.
Ìyàwó mi máa jájà.
Wọ́n lọ́dà náà kíjọba ọmọ wà á kógun bá wọn, ẹ̀yìn àwọn èèyàn wọn kí wọ́n máa lọ síbi báyìí, kí wọ́n lọ dúró dè wọ́n bẹ̀.
Ìyàwó mi.
Àwọn ó kó àwọn èèyàn wọn, àwọn ó júwe fún wọn kí wọ́n máa lọ.
Súnmọ́ mi bàbá mi. Ìyàwó mi máa jájà o.
Àwọn ò sì ní dá wọn dúró.
Ìyàwó mi máa jájà.
Káwọn sọ́jà ọlọ́ dúró níbi ó jìnnà, ṣùgbọ́n kí wọ́n má sún mọ́ wọn o.
Ìyàbá àjà tán, kálù máa bà wá lẹ́jọ́. Ìyàwó mi máa jájà. Ẹ̀dùn àgbọ̀. Ìyàwó mi máa jájà. Bá fẹ́ fẹ́ ò bá fẹ́.
Bí wọ́n ṣe kó àwọn ọmọ ẹlẹ́nu àti tó lè rìn àti tí ò lè rìn, wọ́n rìn gan nínú igbó o kí wọ́n tó débi àwọn sọ́jà wà o. Kódà odò kan wà tó jẹ́ wípé sọ́jà kan ní ń gbé àbí ẹ̀yìn tíṣà kan ní ń gbé àwọn ọmọ kéékèèké léjìká tí ń gbé wọn fo odò.
Tó máa já lókè ó.
Odò kan wà láàrin méjì ibẹ̀ síbi tí ọkọ̀ àwọn sọ́jà wà.
Nítorí kì í sórí ẹnìkan. Afẹ́fẹ́ tó.
At the end of the day,
Ẹ wá gbọ́, kẹ́ni tó wọ́n ti yẹ sọ.
ìyá principal, àwọn tíṣà tó kù àtàwọn ọmọ, gbogbo wọn pátá.
Òwe Bọ́mọdé bá di yóò bá fàgbàlagbà.
Ẹ̀yìn. A kì í mú olè ká mọ̀ yàn. Ọ̀gá sọ́jà ní a kì í mú olè ká mọ̀ yàn. Káwá pé a ti gbà wọ́n o, a ti gbà wọ́n ọmọ o. Àwa rí evidence, àwa rẹ̀ nìkan kan mú.
Ẹni máa jẹ àjà o.
Ẹ̀mí ò sì lọ sí i.
Ọ̀rẹ́ mi máa
A jẹ́ pé n táwọn èèyàn ń sọ yọ̀bẹ̀ jọ bẹ́ẹ̀ nù.
jẹ àjà o.
Àwọn sọ́jà àtẹ̀yìn tó wà lẹ́yìn wọn àti ń tó wà lápá ọ̀tún, ń tó wà lápá òsì, wọ́n rédíò ara wọn pé kí wọ́n máa sún papọ̀.
Ìyàbá ẹjọ́. Ọ̀rẹ́ mi máa.
Wọ́n wá mú wọn márùn pẹ̀lú ọ̀tá àbọn.
Ọ̀rẹ́ mi máa jàjà.
Nígbà tí ọwọ́ ìjà dùn wọ́n,
Ọ̀rẹ́ mi máa jàjà.
wọ́n káwọ́ òkè.
Jàjà. Tí a bá jà tán, kádùn máa làwọn lẹ́jọ́.
Àwọn tó kúkú nù wọn,
Máa jàjà o. Má jàjà. Ọ̀rẹ́ mi.
wọ́n sì kó wọn pẹ̀lú àwọn èròjà nǹkan ogun wọn.
Ọ̀rẹ́ mi máa jà.
Wọ́n ní nǹkan ogun o, kì í ṣe nǹkan ogun kékeré o.
Ọ̀rẹ́ mi máa jà jà. Ọ̀rẹ́ mi máa jà.
Bí wọ́n ṣe mú wọn rèé. Mo láyọ̀ láti sọ wípé wọ́n ti fojú àwọn mẹ́ta balẹ̀ ẹjọ́ nínú wọn o. Ìwádìí sì ń lọ lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n fojú àwọn mẹ́ta balẹ̀ ẹjọ́. Ẹ̀yin èèyàn wá, níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ṣé ọwọ́ àjọ arrangement?
Ẹni àgbàjọ mọ́ mi.
Àbẹ́ni tí èèyàn jọ arrange nǹkan, tí èèyàn jọ mọ nǹkan pa ẹ̀.
Bí agbọ́n bá jà olóko ńlá.
Pé kàn fi báwa dúnkùkù lájà ni wọ́n wá fi hàn di pé ẹdú ẹnì kíní, ẹdú ẹnì kejì, ẹ rí bá arrangement eléyìí ọ̀fẹ́ lágbára pọ̀ jù.
Bí agbọ́n bá jà olóko.
Àwọn mẹ́ta wọ́n ti fojú balẹ̀ ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ ẹ̀.
Bí jẹ́ ìdálò. Balẹ̀ àfọ̀ká tó ní.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n sì ní láti Niger State ní wọ́n ti wá.
Tó jẹ tí ń gbèsè. Kí ló bá mú mi orin èébú sí rè? Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè. Kí ló máa.
Èyí tó fi hàn wá wípé nọ́bì ṣeréṣeré o, nọ́bì yẹ̀yẹ̀yẹ́ o.
Tó ń dùn mí. Ta sánsán sí wọn ní.
Eléyìí kọjá pàǹyà content lásán o. Báyìí ni wọ́n ṣe gba àwọn ọmọ yẹn tí nǹkan kan ò há wọn lára. Báyìí ni wọ́n ṣe gba àwọn principal tí nǹkan kan ò há wọn lára. Ọkùnrin yẹn ròyìn ó fi tì. Irú oúnjẹ wo ni wọ́n ń jẹ nínú igbó? Ìjọ kìíní, ìjọ kejì, ìjọ kẹta, wọ́n ti ẹ̀kọ́kọ́ rí rice àtepo pupa jẹ fún bí ọjọ́ 5. Mo rò pé ńgbà tíjọba ti block wọn tí ọ̀já rice ọ wọlé, nǹkan kan wọlé, ebi burúkú yìí wá dé fún bíi 50 something days yẹn, wọn ò fomi kanra. Ọkọ̀ láti wọ́n dà wọ́n lẹ̀, wọ́n sọ pé ṣẹ́ wẹ̀, ẹ lọ wẹ̀ torí ara yín ti ń rùn yìí, torí àwọn ọ̀dà yín lẹ̀. Àwọn eléyìí ní ẹ má worry, kẹ́yìn ọmọ máa wẹ̀ lẹ́yìn kùlé, wọ́n má jó ń bọ̀ lẹ́yìn, àbí kọ́ máa ṣe pé bí wọ́n ti dún bú èèyàn ní ẹni ẹ̀ka lọ wẹ̀. Ah, kábíyèsí Ọlọ́run, wọn ò rí nǹkan kan jẹ́ ẹ̀. Wọ́n kọ́kọ́ ń jẹ rice àti epo pupa. Ńgbà ọ̀ya ló kù rice nìkan, mo rò pé ń gbé epo tán. Ńgbà wọ́n tún jẹ rice funfun. Ẹ ní rógun o, a ní rógun ńlẹ̀ yóò dòkèrè.
Ìyàwó rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tí lọ́lọ́gùn ọ̀fẹ́ wọ fó.
Ṣèkàn kò ní yọkọ̀ tí ṣèkàn kó ra rẹ̀ kájọ máa mú lọ.
Ó ní agbára débi wípé àwọn ọmọ mi ò lè dárìn mọ́. Wọ́n ti rìn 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 rìn, ó ti rẹ̀ wọ́n. Àwọn ọmọ kékeré, ẹsẹ̀ àwọn ọmọ míì ti bó níbi tí wọ́n ti ń rìn. Wọn ò rí irú ẹ̀rí náà, kèé máa sẹ̀rìn kékeré.
Nínú rẹ̀ iṣẹ́.
Bí kí wọ́n sọ pé kéèyàn ó rìn láti Ọ̀jọ́ kó máa rìn lọ sí tógèètì, láti Ọ̀jọ́ kó máa rìn lọ tógèètì ọ̀nà Èkó, látọ̀jọ́ kó gbé kó fẹsẹ̀ rìn lọ Gúrú Màrájì. Ẹ rí i pé nǹkan kì í bẹ̀.
Dalẹ̀ àríwá ta.
Wọ́n ti charge àwọn mẹ́ta. Bàbá ṣe pa arrangement náà ni ẹ máa gbọ́ ń kóòtù. Ọ̀yẹ́ nìkan wàá fẹ̀mí ara rẹ̀ yóò fi lélẹ̀ wípé kí wọ́n pa òun. Èló wọn fẹ́ fún yẹn tí wọ́n pè kí wọ́n dájọ́ kú fún yẹn, wọ́n lọ rèé pa, kí wọ́n yẹgi fún lórí arrangement. Ẹ máa wọlẹ̀, ìyá àdúrà máa wọlẹ̀. Kábíyèsí Olódùmarè. Àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí ó ní agbára. Ọ̀rọ̀ ń ọ̀bá já ráǹkì ìjọba ẹ̀yìn.
Adásáyé.
Ìbá já ráǹkì ìjọba àpapọ̀, ọ̀rọ̀ yẹn ọ̀bá sì já ráǹkì ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n Ọlọ́run tóbi lọ́ba, kò jẹ́ kí ráǹkì ìjọba méjèèjì ọjà. Ṣé ìdàgbé pé bí wọ́n ṣe kó àwọn ọmọ lọ láyé síbọ̀gì yẹn, láyé ti Jonathan, àwọn ọmọ ń padà, wọ́n padà di ìyá àbejì, ìyá àbẹ́ta ní àwọn ọmọ tí wọ́n kó lọ ńgbà náà.
Ìyàwó dáná ṣe ọkọ nílé.
Ọkọ síyàwó rẹ̀ lálẹ́.
Ẹlòmíín padà lọ́kọ mẹ́ta mẹ́rin nínú wọn. Bí wọ́n bá ti pa ọkọ number one tí ọkọ number two take over, wọ́n pa ọkọ number two, ọkọ number three take over.
Ìyàwó dáná ṣe ọkọ nílé.
Ọkọ síyàwó rẹ̀ lálẹ́.
Níbo lọ̀rọ̀ Nàìjíríà ń lọ yìí?
Ọkọ mẹ́tọ̀, ọkọ mẹ́yẹ, ọkọ mọ ohun tó yẹ kó ṣe o.
Àìríṣe ló fọkọ nínú. Àgídàgídí ti dá.
Kàkà tẹ́ ẹ fi ń jà, gbogbo ẹ̀yin ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ẹni, ẹ má bára yín jà, ẹ sowọ́pọ̀ ni.
Ọkọ mẹ́tọ̀, ọkọ mẹ́yẹ.
Ẹgbẹ́ Oòdùà, Oòdùà kínní, Oòdùà kejì, Oòdùà kẹta, àti ti bàbá Fáṣẹ̀hún, àti ti ààrẹ Gani Adams, àti Oòdùà New Era, gbogbo yín ẹ parapọ̀, kẹ́ ẹ sowọ́pọ̀ mọ́rù ẹkùn, kẹ́ ẹ pe àwọn Àgbẹ̀kọ̀yà mọ́ra.
Àìríṣe ló. Aródò di adá.
Result làwa ń fẹ́, àwa ò fẹ́ jà. Ogún mi àbọ̀ tẹ̀mí kọ́ làwa fẹ́ gbọ́ result.
Olúwa jọ̀wọ́ o, má pẹ̀lú owó bá mi jà, jẹ́ kí n káṣẹ́ lé mi pa.
Nígbà tí mo wà ní primary 3, wọ́n jù mí inú ọkọ̀ láago 3 òru ńjọ́ kan. Mọ́tò tí máa ń lọ lálákọ̀ọ́kọ́, mọ́tò ìdájí, mọ́tò tí máa ń lọ kiri ibi Ifẹ̀ níbí kiri ni.
Ọmọ náà.
Bàbá mi, bàbá Lòǹdó, Ọlọ́run gbàbọ́ wọn, Ọlọ́run foríjì wọn. Lọ sùkúù ní ṣáṣèjì rẹ ni àbí wọ́n bá jù mí inú mọ́tò. Ìrun àkọ́kọ́ ni olówó gbọ́ ẹ mọ̀ ọ̀run tí wọ́n máa pè é lẹ̀ tí wọ́n kọ́kọ́ máa ṣe wáàsí ní bàbá bá gbé mi jùlọ nso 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 nso, ó di ju àwọn jù mí inú ọkọ̀ ńjọ́ náà. Nígbà wọ́n já mi lẹ̀ lóru dúdú ni oko àti wọ àbà.
Wo fi kọ́lé.
A sì rìn láti bí irú bíi sí bí ìgbà téèyàn bá rìn láti dé àpẹ́ tí wọ́n fẹ́ rìn lọ géètì
Ju ẹyẹ.
nínú igbó kìjikìji. Ìjọ náà ni òwe pé ilẹ̀ sú ọmọdé lójú ọ̀nà, ó lòun láyà, bí ọ̀bá láyà sí ó sùn nínú igbó ni.
Àsìkò.
Mi ò lè gbàgbé láéláé. Bàbá ń lọ júwe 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 júwe.
Fọ́lẹ̀ láyà.
Ah, kábíyèsí Ọlọ́run, Ọlọ́run ò ní já rógun o, à ní rógun o.
Má jẹ́ bí ọ̀lẹ́ lọ́mọ mú lọ.
Ohun tó rú àwọn èèyàn lójú níbi àwọn ọmọ iléèwé yẹn tí wọ́n kó wọn lẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ ń sọ ni pé irú ogun wo ni wọ́n wá bá wọn jà tí nǹkan kan ha àwọn ọmọ yẹn láà?
Rẹ̀ ní wọ̀lú ló.
Ṣé àdúrà kí nǹkan ha wọ́n láà ni àbí kí wọ́n fi intelligent gbà wọ́n kúrò? Ọgbọ́n ológun ni wọ́n fi gba àwọn ọmọ yẹn jáde. Nǹkan kan èèrà ọ̀rọ̀ àwọn láà o. Káwá wo àwọn tíṣà tí wọ́n pa ní fọnáfọná.
Wọ̀lú lówùrọ̀ bó bá dalẹ̀ ariwo.
Kábíyèsí Ọlọ́run.
Ìgbà kan ṣèkan kó bí ọkọ̀ tún ṣèkan kó ra rẹ̀ kájọ máa mú lọ.
Ọlọ́run tó tó, Ọlọ́run jọ̀ọ́, báwa tún Nàìjíríà tò, kí Nàìjíríà ó tòrò bí omi àfàárọ̀ kan. Mo wá ń béèrè wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Sunday Igboho sọ fún mi nígbà tí mo pè ń jọ Wednesday, tó ní ètò tíjọba ń ṣe lágbára, ó ní wípé ó ṣeé ṣe o. Ẹjá jọ tún gbọ́, ẹjá jọ gbọ́rọ̀ tó sọ ọ̀hún. Ó ní ó ṣeé ṣe o kọjá wípé ẹ̀yìn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yìí, wípé ó ṣeé ṣe kọjá wípé
Ọ̀rọ̀ tó wó máa dá sáré.
Àfàìmọ̀ bàbá ò lè ká.
Wípé èèyàn máa lọ lóru ńjọ́ míì.
Ìyàwó dáná ṣe rọ.
Tí a bá lọ lóru,
Ìyàwó lè lálẹ́ nítorí àti jẹun.
Pé yọ wà bíi tijọ́ òun tí ò ní ṣe kí lòun ṣe ń bẹ̀ òun. Ẹ gbàgbé ni níjọ́ pé ilé a máa sú yàn sóko, téèyàn ó sì decide.
Dáná ṣe rọkọ ní. Lè lálẹ́ nítorí àti jẹun.
Ẹlòmíì a máa tó bí aago 8, aago 9 alẹ́ kó tó kú olóko.
Yẹ kó ṣe o.
Tó bá jókòó bí ó jìnnà, ẹwògbà tí ó tó wọlé.
Àgídàgídí ti dá.
Ẹlòmíì a máa ní àká, a máa ní ahéré nú oko. Tó bá fẹ́ ṣe nǹkan, tó bá rí i pé iṣẹ́ tó ń fẹ́ ṣe, iṣẹ́ tó ní ìdí kóhun ó jí kò sí láàárọ̀, ó lè sùn nú oko.
Ọkọ mẹ́tọ́ ọkọ mi ọkọ mọ ohun tó yẹ kó ṣe.
Téèyàn gbọ́dọ̀ dánrú ẹ̀ wò ní ìsìn.
Pàgídàgídí ti dá. Àyípadà rodò di yàrá. Yàrá padà ó dọ̀bẹ́.
Pẹ̀lú fífojú àwọn mẹ́ta yẹn hàn tó fojú wọn léde, ó jẹ́ káwọn èèyàn mọ̀ wípé àwọn àṣírí ọmọ tú tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní rojọ́ lọ.
Ìyàwó aláìlówó. Olúwa jọ̀wọ́ o, má bàa lówó bá mi jà.
Èèyàn mọ̀ kú ń bí ọ̀rọ̀ yìí. Ibi téèyàn bá ti kú, mi ò lè kọ́ adájọ́ níṣẹ́ rẹ o. Mi ò lè sọ irú ìdájọ́ tí adájọ́ dá fún ọ.
Nítorí owó ọmọ aláìlówó. Lọ́mọlọ́mọ. Nítorí àtijọ́. Aya aláìlówó.
Ọlọ́run tó tó fún mi.
Ọmọ aláìlówó. Lọ́mọlọ́mọ. Olúwa jọ̀wọ́ o, má fa ìdánwò bá mi jà. Jẹ́ kí n táṣẹ lé mi pa.
Mo rí ẹni tó sọ̀rọ̀ last week lóní tó jọ́ dàbí arrangement lójú òun ni wípé wọ́n ní tẹ́ ẹ bá fojú sùnùkùn wò.
Àṣẹ. Ìwádìí.
Kábíyèsí Olódùmarè.
Ìwádìí lọ́lọ́kọ níwà mí lọ.
Ẹ jẹ́ n sáré sójú òpó lẹ́nu káwé ìmọ̀ràn tẹ́ lè gbà yá yìí.
Ẹ bá ń ṣí ojú òpó studio lẹ̀. A fẹ́ mọ ìmọ̀ràn tẹ́gbà yá ẹ̀. Ṣé kọ́ máa lọ ilé ẹ̀kọ́ lọ́ọ́ sinmi ni? Kọ́fẹ̀yìn ara rẹ̀ tì ní kó tó tásìkò ìjọba àfẹ̀yìntì tìjọba. Àbí?
Hello.
Ẹ̀lú, ẹ̀ka alẹ́ o. Ẹ̀ka alẹ́ o.
Ìbàjẹ́ fún yín o.
Ẹ ṣeun.
Bí iṣẹ́ ìròyìn jóná o.
Ẹ ṣeun.
Orúkọ mi ni Káyọ̀ Ọmọtọ̀sọ̀ láti Dàwí Amúlòkó.
Yes.
Ṣé ẹ rí tẹ́tí bá dáyìn mọ́lẹ̀ yóò tó kò ní. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ pé ẹ̀mí wọn wà.
Ẹ rí wẹ́ẹ̀sìn tí bandit ń rí ni o.
Ẹ Ọlọ́run, ṣé ẹ rí Ọlọ́run bá ló Ọlọ́run bá ní kì í sábà èèyàn. Ṣé bọ́lọ̀ ló mú wọn kó bẹ́ẹ̀? Ṣé ẹ rí kí a máa wo tiwájú ẹ̀yìn ìmọ̀ ìyẹn máa ń wò àbí wọ́n ti máa ń pè é. Kí a yẹn máa ro nǹkan kan.
Ọkọ̀ ọdún 7.
Ó ti níbi tí ìyá yẹn ń lọ, Ọlọ́run fi ṣe ìgbésí ayé wọn bá Ọlọ́run ní ìgbésí ayé wọn bàjẹ́.
Ẹ ṣeun.
Kán padà sẹ́nu iṣẹ́ wọn.
Ọ̀dà ọ̀dà.
Kán padà sẹ́nu iṣẹ́ wọn, Ọlọ́run ìjọba jẹ́
Ẹ jẹ́ àwẹ̀ lòmíì tó bá jẹ́ mi ń kọ́, ṣé wọ́n padà síbi iṣẹ́ tíṣà yẹn? Sá padà sóko yẹn. Ẹ̀lú, ẹ̀ka alẹ́ o. Ẹ̀lú, ẹ̀ka alẹ́ o.
Ẹ káalẹ́ o.
Ooo, níbo lẹ ti pè yìí o?
Orúkọ tèmi ni Ọjí ọmọ West.
Ọmọ West.
United States of Ilé Tuntun Academy.
United States of Ilé Tuntun Academy.
Bẹ́ẹ̀ ni, lójú òtún.
Mo tiẹ̀ láìkì yín, ilé tuntun náà lẹkùn lọ́dà báwọn.
Alágbára gan.
N ta nílà àgbé lárugẹ.
Ó ṣe jẹ́ ní alájì.
Tọ́ba jẹ́ yìí ni sẹ́ padà sẹ́ tó padà lọ sùkúù àbẹ́ rìtáyà?
Láì tàlá mo lọ mọ́.
Ẹ lọ mọ́.
Ntójú ọdẹ bá rí lóko tó bá délé kò ní lè sọ tán. Nítorí bẹ́ẹ̀ yẹn gbogbo tó rí kọ́ ló ń sọ fún wa. Wàláì tàláì fún ọbí dáadáa. Even though gan àwọn tó lọ gbà wọ́n lẹ̀ gan, gbogbo tó rí lọ́nà tó bá pàdé kọ́ ló lè sọ tó bá délé.
Ọ̀tán ṣúgàjà.
Bó ṣe jẹ́ nìyẹn.
Kábíyèsí Olódùmarè. Ẹ̀jẹ̀ agbọ̀n tóbìnrin míì ó wù. Ẹ káalẹ́ o.
Hello, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o, ọkùnrin ló tún pè.
Pé ètò sà.
Àwa rèé o.
Abilékọ Abilékọ Adébáyọ̀ ni látàrí mọ́rọ́ lọ́yọ̀ Aláàfin.
Ẹ ṣeun. Ok, obìnrin abilékọ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lẹ́ mà.
Látàrí mọ́rọ́ lọ́yọ̀ Aláàfin àtúpẹ́sà.
Ẹ ṣeun, tó bá jẹ́ yín ńkọ́?
Èmi ò ní lọ mọ́ o. Kọ́dúrà tẹ́nì yẹn bá jẹ́ bí ẹ̀gbọ́n mi kan ní ìní jẹ́ wọ́n lọ mọ́, wọ́n fẹ́ yàrá wọn tì
Kódà tó bá jẹ́gbọ̀n yín, ẹ sọ pé ọmọ lọ mọ́.
Kódà kò sí ń tọ́jú ọmọ.
Owó ìfẹ̀yìntì rẹ̀ wá ń kọ́, bóun ni ó ṣe gbà á?
Bí wọ́n bá fún wọn lówó fẹ̀yìntì fáìn, tí wọ́n bá fún wọn déédéé, tí wọ́n bá fi kú sọ́hùn kọ́.
Ìjọba ìfẹ́ ni tí ó bá parí iṣẹ́ rẹ̀ lówó ìfẹ̀yìntì o.
Àwọn kan fọwọ́ mówó wọn. Kan fọwọ́ mówó wọn. Tí wọ́n bá yẹ kó wọ́n ti kú sọ́hùn kọ́, tọ́lọ́wọ̀n bá yọ wọ́n bá ń kọ́.
Ntẹ́ ń wí ni pé Sergeant Mórídélé ọ̀sán ju Major General Kúsógun lọ.
Bẹ́ẹ̀ni, sà, bẹ́ẹ̀ni.
Kábíyèsí Olódùmarè. Ẹ káalẹ́ o.
Ẹ̀lú, ẹ káalẹ́.
Ooo.
Mrs. Àlàbí ló ń sọ̀rọ̀ láti Mọ́kọ́lá.
Náà.
Ẹ wò, tó bá ṣèmi ni, èmi ò ní lọ mọ́ o.
Ah, ee.
Ọlọ́run ò ní jẹ́ àrí láburú, èmi ò ní lọ mọ́. Ìní mọ́ bẹ́ẹ̀ ni, ìní lọ mọ́. Kọ̀rọ̀ ayé yájú kọ̀rọ̀ ọ̀run lọ. Ayé yóò dá, ayé yóò dá, kò sẹ́ni tó fẹ́ kú. Òun ló mọ nǹkan tó ju rẹ̀ rí lọ́hùn. Òun ló mọ gbogbo àwọn nǹkan tó ti pass through. So ẹni tó jẹ̀ bá yàn dé bẹ́ẹ̀ kò ní mọ bó ṣe rí lára rẹ̀. So ló mọ nǹkan táwọn rí. Àìmọye nǹkan fún pé bọ́n ṣe wà ní ilé, ẹ̀rù ó máa bà wọ́n àti bọ́ sí kitchen gan yóò máa bà wọ́n lẹ́rù. Wọ́n máa wò fẹ̀tò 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 fẹ̀tò, wọn ò ní lè dáhùn mọ́. Kò sí ní bẹ́ẹ̀ tó bá yẹn tó bá lóun ò ní gbọ́ wà láì yín pé family meeting lé lórí. Yín ní kókó tó bá gbéyàn ni Ọlọ́run bá fi ṣẹlẹ̀ rí yín pé family meeting lórí ni yín pé níbo ó lọ́bi kankan mọ́, kò síbi tí ó lọ mọ́.
Kábíyèsí Ọlọ́run. Kò ní lè dá lọ ibì kankan mọ́, yóò mọ̀ wò fẹ̀tò fẹ̀tò. Ẹ̀lọ́, ẹ̀ka alẹ́ o.
Bàbá òyìnbó má lọ má lọ, ìyá òyìnbó má ṣe má ṣe, èmi ò lè sọ pé mi má má ṣe, iṣẹ́ Olúwa.
Wípé.
Hello, bàbá mi kọ́ ló lóṣù.
Ẹ̀ka alẹ́ o.
Kò ní ṣe yín, kò ní sẹ́mi yín, ẹ gbàdé wọlé pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín.
Orúkọ mi ní Àràbọ̀kọ̀ ìyàwó ẹ̀dá tó lómi láàrin.
Ẹ ṣeun.
Tó bá jẹ́ mi ní ìrìn tí ó lọ o, àjọ dàrú ni o. Fámìlì mi tí ó jókòó tó bá tún lóun ò ní gbóhùn ò ní gbà máa tún dáhùn yẹn nígbà níbi àná ò lọ nífẹ̀ẹ́. Ìrìn tí ó lọ o. Ọlọ́run kò tí ò bá gba sálárí ìmọ̀ kó filẹ̀ kó jókòó ààrẹ jẹ Ọlọ́run sì tó dáa.
Lẹ́yìn eléyìí, lẹ́yìn tó fẹ́ pè wọlé, àá pa fóònù díẹ̀. Tó bá sèmi ni tíṣà tí wọ́n mú lọ nù gbó fún 56 days.
Iwájú lọ́pẹ́.
Tọ́lọ́run wá yọ mí báwọn, ṣé ẹ padà tún máa kẹ́kọ̀ọ́ ń lọ àbí ẹ rìtáyà ara yín?
Bàbá mi kọ́ ló lóòtú.
Ẹ ló, ẹ káalẹ́ o.
Bàbá mi ọmọ àgàbá níjà.
Ẹ ṣeun.
Ọjà ìdílé Adésàn ní ìlú Ògùn, bàbá mi o.
Ẹ ṣeun.
Látọdún tí mo ti ń tẹ̀lé yín, mo wọlé sọ́dọ̀ yín lónìí. Olúwaṣẹ́gun Afọlábí látọ̀mí àjọ alágbẹ̀dẹ.
Gbogbo alágbẹ̀dẹ ńkọ́?
Àgbàlagbà lẹ àlàáfíà làwà. Gbogbo ẹ̀yin bàbá ẹ̀yin àgbàlagbà lẹ mọ̀mọ́ kò wí. Ẹni kú tí ọ̀bá pa ni tó bá mọ̀ sí ni ní fìlà.
Ká má dúpẹ́ lọ́mọ tọ̀. Ẹ tí kìíní ká bá sì pààrọ̀ ẹ̀rí bàbá mi. Tó bá rí wèrè yọmọ ọ̀. Ìwọ̀n bá tọ́lọ́ ń bá jẹ́ orí inú tí wọ́n bá fi ṣe láàánú kọ́ wá bísẹ́ẹ̀sì tí ọmọ ṣe. Báwọn ìjọba bá ràn lọ́sẹ̀.
Ẹ iná olóṣèlú ó jò lọ́yọ̀ọ́ State.
Ọba ti ṣe yìí náà.
Oríyọmí ọmọ Amusa.
Wọ́n bá díjú mórí kí wọ́n gbébọn yàn jẹ́. Ọba ti dá wa láre, àwa ti dàràbà àti fìtílà.
Ẹgbẹ́ ọlọ́tàǹpàkò ti fọ́kọ rẹ̀ ẹlẹ̀ fáwọn INEC wípé gómìnà tàwọn nu, wọ́n sì ti dé sí ọ̀rọ̀ padà bí Oríyọmí ọmọ Amusa ń làwọn fà kalẹ̀. That is to say, kò sí yunmuyunmu kankan mọ́ ìyẹn nínú ẹgbẹ́ alátàǹpàkò.
Àlejò tó lòun ò gbà tó fapá jánu. Báwo ni tó máa gbẹ́jọ́ lọ?
Kí wọ́n jókòó, wọ́n jọ máa yanjú ẹ̀ lókù. Bímbọ́ Adékànbí nínú ẹgbẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ APM, Bímbọ́ Adékànbí ẹni fọ́kọ rẹ̀ sọ́wọ́ sókè, òun ni ó dìbò nínú ẹgbẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ tí ọ̀la látakò kankan bí ṣe wù ọmọ.
Ẹni tó lù wá dálẹ́jọ́ tó lòun ò gbà tó ń fapá jánu. Báwo ni tó máa gbẹ́jọ́ lọ?
Agbára ọkà agbára èèyàn ó sì bí èèyàn pàdé. Kábíyèsí ọba Sàràfàdín Nàlẹ́, olóyè gíga nílùú Ìbàdàn.
Ó bí ajá kankan bí aago. Ọba ti ṣe yìí lọ.
Òun lẹ́gbẹ́ APC.
Ohun tó lù wá ti ṣe.
Gbogbo nǹkan gbọ́n ìsọ́mì ni sẹ́mọ̀ tí wọ́n ń pè ní ìsìkọ́mì olóṣèlú. Bí wọ́n bá ja bẹ̀bẹ̀ òkè bíi 50 times,
Wọ́n bá kó bí ajá kankan bí aago.
ibi ọ̀rọ̀ ń lọ mo wí fún yín o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n kojú ara wọn nu.
Wọ́n bá díjú mórí kí wọ́n gbébọn yàn.
Sẹ́mọ̀ pẹ́gbẹ́ òṣèlú pọ̀ sá.
Àwa ti dàràbà àti fìtílà.
Ẹgbẹ́ àwọn Sowore yóò fa gómìnà tiẹ̀ kalẹ̀, Labour Party náà ní gómìnà tiẹ̀. Ẹ má gbàgbé wípé solution
Ewújo tó lòun ò fọ pẹ́tù. Gbogbo ìyẹn ló máa ká.
Kábíyèsí Olódùmarè Taofik Adégbóyèga solution.
Ewújo tó lòun ò fọ pẹ́tù. Gbogbo ìyẹn ló máa ká.
Òun lẹ́gbẹ́ tiẹ̀ náà fà kalẹ̀ tí ó dìbò gómìnà. Agun ọmọ fi gagbága yóò wá máa di dọ́là tó dọ́là, náírà tó náírà.
Lòun ò fọ pẹ́tù. Ó máa ń jẹ́gẹ́. Ọ̀rọ̀ ni ó, ọ̀rọ̀ màdì ní láyé mi.
Nínú àwọn nǹkan tá a ti ń rí táwọn olóṣèlú ti ń mira jìgì.
Ẹnu rọ̀yà tó lòun fọ pẹ́tù.
Nígbà gbogbo àwọn èèyàn lọ fún wọn lówó ní ọjà bòdè tó jóná.
Ẹgbẹ́ iná ó máa ń máa ń jẹ kọ́.
Ó ní Oríyọmí náà bá kó igi pákó nù tírélà méjì, ó ní wọn lọ kó fún un.
Àkàrà márùn-ún mú jẹ kọ́.
Bẹ́ẹ̀ yẹn bí wọ́n bá fún yín lówó materials tẹ́ ní ìdí.
Iná àkàrà márùn-ún mú jẹ kọ́.
Adékànbí pé gbogbo ń tẹ́ ẹ fi lè máa pé kinní kan
Márùn-ún mú jẹ kọ́.
nínú ẹbí ẹ̀,
Náà ń gbé iná márùn-ún jẹ.
àwọn mùsùlùmí, àwọn kìrìsìtẹ́nì.
Márùn-ún mú jẹ. Ọ̀gẹ̀dẹ̀ tí márùn-ún mú jẹ. Òṣìṣẹ́ ló kẹ́kọ̀ọ́ márùn-ún mú jẹ.
Bẹ́ẹ̀ bá sì délé wọn, àwọn mùsùlùmí wà ń bẹ̀, àwọn kìrìsìtẹ́nì wà ń bẹ̀. Ó ṣe bẹ́ẹ̀ o, ọ̀là mọ́sálásí kan mọ́lẹ̀, wọ́n sì pé gbogbo àwọn mùsùlùmí kí wọ́n wá kí jímọ̀ ń bẹ̀ ní jímọ̀ tó kọjá. Níbẹ̀ lọ́pọ̀lọpọ̀ ti kí jímọ̀. Mo sì rò pé ibẹ̀ náà ní ọ́fíìsì òṣèlú ẹ̀, ibẹ̀ ní campaign office ẹ̀, ó kọjá bẹ́ẹ̀ o. Ẹ mọ ibi tá à ń wí yìí ni lọ́nà onírèké. Àwọn èèyàn wọlé ẹ̀bẹ̀ wọn. Kò sẹ́ni tí fẹ́ kú láyé. Ayé òdùn, ayé òdùn, gbọ́mọgbọ́mọ pọ̀, ayé kìíní kan igbá àwọn ìkòkò bàbá àsáàsùn. Ta ló wá fẹ́ kú òun bẹ́ẹ̀? Tẹ́ ẹ bá dé airport ní ìsín, yóò kún ní pitipiti. Àní bíríkìlà tí ń lọ rẹ́lé l'Àbújá lásán, bíríkìlà tí ń lọ rẹ́lé àti káfíńtà tí ń ṣiṣẹ́ sáìtì, gbogbo wọn bọ́ọ̀dù flight ni. Bẹ́ẹ̀ bá dé airport Alákíá, yóò kún pitipiti mu. Kí ló fà á? Kò sẹ́ni ó fẹ́ kú. Wọ́n rí wọ́n mọ̀ pé tí wọ́n bá gbé àwọn 50 million nu, ẹ tí ó bá fẹ́ san 50 million, yóò lè yọ sàkánú owó rẹ̀, yóò yọ 500,000 tí yóò fi wọ bàálù. Kábíyèsí Olódùmarè. Ọlọ́run ó bá wa tún Nàìjíríà ṣe. Ọlọ́run ó fi gbà dẹ̀ wá lọ́rùn, ìgbà ó dẹ̀ wá lọ́rùn bí omi afàárọ̀ pọn. Èmi rọ ìyá principal wípé Bí ìyá bá ro dúdùn fàn, yọ ọ̀rọ̀ adé egbò. Ẹni tíjọba lè ṣe lórí ọ̀rọ̀ ìyá principal, kí wọ́n bá wọn wá iléèwé sáàrin ìgboro, iléèwé tó bá wà ní ìgboro tí ò jìnnà sílé wọn, tí wọ́n drive láti ilé wọn tí wọ́n bọ̀ sílé ìwé, tí wọ́n ò ní kanú igbó kankan. Níjà ń pè ní trauma kì í ṣe nǹkan kékeré o. Fún àpẹẹrẹ ẹni tí èèyàn ò bá kú lójú ẹ̀ rí, ìgbà téèyàn bá kọ́kọ́ kú lójú ọmọdé láyé. Ah! Mo rántí ọdún tí mo wà ní kékeré, bàbá kan kú lẹ́gbẹ̀ẹ́ ilé wa, bàbá JB ni wọ́n pè. Wọ́n wá tẹ́ òkú rẹ̀ sínú pósí. Ẹ mọ̀ pé gẹ́gẹ́ báwọn onígbàgbọ́ ṣe máa ń ṣe, wọ́n tẹ̀ sínú pósí, pósí wọn á jẹ́ gíláàsì. Wọn wà lẹ́nì kankan yín àtàwọn mékè àti gbogbo wa wà yọjú wò. Bàbá JB yẹn tó bá ràkàrà gbogbo wa ní mọ́ á fúngbà ayé rẹ o, yọ̀ọ́ra kegbe tí ọ̀rẹ́ pàtí ọ̀rà gbogbo ẹ̀. Bàbá yẹn ṣe bíi typist lẹ́gbẹ̀ẹ́ ilé wa, wọ́n ní typewriter. Nígbà wọn wá kú, wọn wá tẹ́lẹ̀, gbogbo wa wà lọ yọjú wò. Àṣà àti ìdá nǹkan kan. Nígbà tó di alẹ́, ibi tá a máa lọ tí ìyá wa máa rán wa lọ pé ọ̀yá lọ rèé rẹ̀ kọ́ wá ní ilé kínní, àbá lè lọ mọ́, bá ń lọ ilé ahó lọ bá rẹ̀ kọ́ wá. Tá a bá dé kọ̀rọ̀ báyìí, yára dàbí pé bàbá ń yọjú wò wá, bí ẹni pé bàbá yẹn ń yọjú. Ìyà tí wọ́n fi jẹ àwọn tíṣà, àwọn ò lè délé wí. Ọkùnrin yẹn ni wọ́n di àwọn lójú. Wọ́n ní ẹni slight mistake táwọn ọmọ wẹ́wẹ́ yẹn bá ṣe, bóyá wọ́n sunkún àbí wọ́n ṣe nǹkan kan ní. Wọ́n ní àwọn ni wọ́n fìyà rẹ̀ jẹ, àwọn tíṣà ni wọ́n fìyà rẹ̀ jẹ. Ẹ tí wọ́n ti de nǹkan mójú, wọ́n lè ṣàdédé gbọ́ gbàá kí wọ́n nà ń di ìbọn, wọ́n là ń di ìbọn pàkọ́. Trauma yẹn ò lè kúrò lára wọn. Tó bá ṣe ìlú òyìnbó ni, gbogbo àwọn ọmọ yẹn yẹ kí wọ́n kó wọn síbì kan, kí wọ́n máa ṣe evaluation fún wọn. Ó yẹ kí wọ́n kó wọn síbì kan, wọ́n máa bá wọn sọ̀rọ̀. Ẹ má jẹ́ kí n tàn yín, níbi tọ́rọ̀ Nàìjíríà dé, téèyàn bá múra dáadáa, bọ́ bá gbọ́kọ̀ rẹ̀ ojú ọ̀nà àti máa wà lálẹ́ yóò di wàhálà. Téèyàn bá wà nílé tọ́jẹ́ lé site, new site, ẹ mọ àwọn ilé kan tí wọ́n máa kọ́ sí new site tí ọ̀dà dúró nù gbó, tí wọ́n fi kíní nylon bag flower tí wọ́n fi ń ṣe kíní flower tí wọ́n fi ṣe window rẹ̀, tí wọ́n ta sí window, tí wọ́n ta sẹ́nu ọ̀nà. Téèyàn bá wà ń rú bẹ́ẹ̀ tí wọ́n à ń gbọ́ pé wọ́n ń gbé wọn lọ o, tó bá gbọ́ kàkàkà lóru, ṣe mọ̀ pé yóò fẹ́ máa tọ̀ ara. Ah, kábíyèsí Olódùmarè. Táàmù tráfù lóru tẹ nínú ọkọ̀ tá ń lẹsẹ̀, kéèyàn máa tó gbégbọ̀n báyìí, yóò máa kọlu yẹn, ọmọ ẹ ọmọ ìmọ̀forí gbá mi o, yóò máa tó gbé nínú mọ́tò tá ń lẹsẹ̀. Ìmọ̀ràn mẹ́ta fún obìnrin yẹn. Ìmọ̀ràn mẹ́ta fún ìyá principal yẹn. Ìmọ̀ràn tèmi síjọba ni pé kí wọ́n gbé ìyá principal kúrò nínú sùkúù nínú igbó, kí wọ́n gbé sí ìgboro. Ẹlẹ́ẹ̀ka alẹ́ o.
Ẹ bá lẹ ẹgbẹ́ tó orí ní burú.
Àmín.
Orúkọ tèmi Dáúdà Alágbẹ̀rún kan.
Náà.
Ẹgbẹ́ ètò bàbá wa.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ìmọ̀ràn fún mi fún ìyá yẹn ni pé alákọ̀ọ́kọ́ náà, kí ìyá yẹn ó sọ ìyá yẹn di kíjọba ó sọ ìyá yẹn di commissioner of education. Àbí agbọ́nrin kan ni wọ́n fi sí bí yọ̀dọ̀ àwọn ṣùgbọ́n àbí náà sọ yín. So àmọ́ràn tèmi ni fún ìjọba, Ọlọ́run ìjọba jẹ.
Ẹ ṣe àdúpẹ́. Eléyìí mú un lábàá wá pé kí wọ́n sọ yá di commissioner for education. Àwa mọ̀ bóyá ìwé ìyá gbé bí àmọ́ bí wọ́n ṣe máa ń yan commissioner, bóyá wọ́n lè fi ọ̀nà ìyá náà.
For the benefit of our nation generation.
Hello somebody, ẹ káalẹ́ o.
Ẹ má sọ pé kò sára.
Ojú òpó yẹn di, ẹ má bínú o. Wọ́n ń ṣiṣẹ́ lójú fóònù yẹn lọ́wọ́. Ẹ káalẹ́ o. Hello, ẹ káalẹ́ o.
Àwọn àlékún o.
Wa aleykum salam, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sá o.
Náà.
Bàbá láti ìlú Ìlọrin ni o.
Láti Ìlọrin Àfọ̀njá.
Bẹ́ẹ̀ ni o.
Ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà ya principal yẹn?
Wọ́n ní wọ́n bá tí wọ́n wá tán, wọ́n á ṣe transfer.
Tí wọ́n ṣe transfer fún wọn.
Ẹ ẹ bọ̀ ti pẹ́ ọdún tó kò yóò tó nǹkan mọ́.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Ẹni náà ló ń jẹ́sẹ́ wọn o.
Ẹ ṣeun. Mọ̀ ń gbọ́ nǹkan kan, wọ́n ní ìrú ẹkùn tí Sunday Igboho, wọ́n ní wọ́n fẹ́ lọ Kwara State, àwọn tí wọ́n gbé ń Kwara kí wọ́n lọ gbà wọ́n lẹ̀. Wọ́n ní níjọba ọ̀hún sọ pé rárá o, kí wọ́n má wá state tàwọn o. Àwa ń ronú pé kí ló lè fà á pé kí wọ́n má wá o. Èyí ò sì rí gómìnà bú, torí pé tẹ́ ẹ bá wo Kwara, ìdajì Kwara àwọn Fúlàní lọ́pọ̀ ńbẹ̀. Ọmọ wàá dìjà ẹlẹ́yàmẹ̀yà.